Ariwo "Freedom at last" lọ́tùn-ún, ariwo "Freedom at last" lósì, òun láyé ń sọ báyìí o. Káì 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 káì, congratulation làwọn èèyàn ń ṣe sí Olóyè Sunday Adéyẹmọ o, tí gbogbo ayé mọ̀ sí Ìgbòho Òòṣà o. Àwọn èèyàn ń bá bàbá yìí dúpẹ́ pé Olóyè Sunday Ìgbòho ẹ pé ó gba ìtúsílẹ̀ lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà o. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ wa ń sọ ni pé ọba ilẹ̀ Yorùbá wo ni ó ṣe okùnfà ìtúsílẹ̀ rẹ̀? Ohun tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ nìyẹn o. Àwọn kan ní Aláàfin Ọ̀yọ́ ni, àwọn kan ní Ọ̀nìrìṣà ni, àwọn kan sọ wípé Olùbàdàn ti ìlú Ìbàdàn òun ni o. Káì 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 káì. Àwọn kan sọ wípé ọmọ Olùbàdàn ni Olóyè Sunday Ìgbòho Ìṣà, pé ìbáṣepọ̀ tó ń bẹ láàrin Olùbàdàn àti bàbá wa ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yẹn, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé ohun tí ó jẹ́ kí ìtúsílẹ̀ rẹ̀, ìyọ̀ǹda rẹ̀ kí ó yá kíákíá nìyẹn o. Ọlọ́run jọ̀ọ́, bá a ṣe fẹ́ tú àwọn àṣírí kan nípa Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo ayé mọ̀ sí Ìgbòho Òòṣà, Ọlọ́run jọ̀ọ́, gbogbo ọwọ́ tó ń share, tó ń like ẹ̀, gbogbo ọwọ́ tó ń subscribe, tó ń follow page yìí, Ọlọ́run jọ̀ọ́, gbogbo ọwọ́ náà má jẹ́ fọwọ́ yẹn gbọ́mọ sí o, láṣẹ Èdùmàrè. A ó máa bẹ ọ̀bẹ ní bẹ́ṣu, àtẹlẹsẹ̀ àrìnà, ẹni bá ní a máa rìn òun la ò ní dé bá ń lé o, láṣẹ Elédùmarè. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, ní gbogbo ibi tẹ́ ẹ ti ní àǹfààní àti máa wo ìkànnì tá a ti ń gbé yín débẹ̀, tá a ti ń já yín tán lórí ìkànnì King Fax TV, tá a ti mú tàwọn tòṣèré àti àwọn update wá fún yín. Ẹ ṣe wá láǹfààní, ẹ share, kẹ́ ẹ like post wa, kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ comment. Bá a ṣe wá ń celebrate Olóyè Sunday Ìgbòho Òòṣà, ẹ jẹ́ á sọ ohun méjì mẹ́ta kan nípa Olóyè Sunday Ìgbòho, ká sọ ohun méjì mẹ́ta nípa ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Wọ́n bí Sunday Adéyẹmọ ní ọjọ́ 10 oṣù kẹwàá ọdún 1972, October 10 ọdún 1972 ni wọ́n bí Olóyè Sunday Adéyẹmọ o, ní ìlú Ìgbòho nípínlẹ̀ Ọ̀yọ́ òun ni wọ́n bí Sunday Adéyẹmọ sí o. Èyí ni orúkọ Ìgbòho tí ó ń jẹ́, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Ìgbòho. Sunday Adéyẹmọ àti Ìgbòho ló ti wá, nítorí ẹ̀ ló ṣe ń pè ní Sunday Ìgbòho, Ìgbòho Òòṣà. Kí ó tó di gbajúmọ̀ nínú ọ̀rọ̀ ìṣèlú àti ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, oníṣòwò ni Olóyè Sunday Adéyẹmọ o. Ó ní iléeṣẹ́ tó ń ta mọ́tò àti iléeṣẹ́ tí ó ń tún mọ́tò ṣe, ìyẹn Adixon International Business Concept Limited. Sunday Ìgbòho wá di ìlú mọ̀ọ́ká ní àkókò ogun abẹ́lé láàrin Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ ní ọdún 1977 sí ọdún 2000. Òun ni ayé mọ Olóyè Sunday Ìgbòho. Ibẹ̀ wá ni ó ti farahàn pé Sunday Ìgbòho jẹ́ akọni èyí tó lágbára láti dáàbò bo àwọn ènìyàn rẹ̀ o. Olóyè Sunday Ìgbòho ó tún jẹ́ gbajúmọ̀ fún kíkọjú ìjà sí àwọn adigunjalè àti àwọn darandaran èyí tí ó ń pa ènìyàn nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní agbègbè Ìbàràpá. Ìgbòho jẹ́ ọ̀kan lára àwọn tí ń kígbe fún dídá orílẹ̀-èdè Yorùbá Nation sílẹ̀ nítorí ohun tí ó pè ní ìnilára àti àìlétò ààbò tó péye ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní oṣù keje ọdún 2021, àwọn agbófinró, ìyẹn DSS, wọ́n kọlu ilé rẹ̀ nílùú Ìbàdàn lágogo 2 òru o. Èyí mú kí ó sá kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní májàmọ́sálà mákínkanjú. Wọ́n wá mú Olóyè Sunday Ìgbòho ní pápá ọkọ̀ òfurufú ní Kotonu ní Benin Republic nígbà tí ó fẹ́ sá lọ sí orílẹ̀-èdè Germany. Ó wá lo nǹkan bíi ọdún 2 ní àtìmọ́lé àti àhámọ́ níbẹ̀ ò nílùú Benin Republic o. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ ní kóòtù àti ìrawọ́ ẹ̀bẹ̀ látọ̀dọ̀ àwọn àgbààgbà Yorùbá, wọ́n dá a sílẹ̀ lómìnira pátápátá o láti padà sílé ní ọdún 2023 o. Olóyè Sunday Ìgbòho wá jẹ́ ẹni tí ọ̀pọ̀ ọba aládé nílẹ̀ Yorùbá bọ̀wọ̀ fún gidi gan ni o.
Tí wọ́n sì fún ní oyè Akọni Oòduà tilẹ̀ Yorùbá. Ní ọdún 2026, wọ́n fún ní òmìnira ìdásílẹ̀ pátápátá káfàtà láti rìn sọ́tún, láti rìn sósì. Èyí ní àjọyọ̀ tá à ń ṣe fún Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho. Eléyìí ló wá mú ọ̀pọ̀ ènìyàn máa sọ̀rọ̀ wípé ọba ilẹ̀ Yorùbá wo ló ṣokùnfà dídásílẹ̀ Olóyè Sunday Ìgbòho? Ọba wo òun ló ṣokùnfà tí wọ́n fi dá Olóyè Sunday Ìgbòho sílẹ̀ pátápátá o? Àwọn kan ní Onírìṣà, àwọn kan ní Aláàfin Ọ̀yọ́, àwọn kan ní Olùbàdàn ni. Ẹ̀yin alára wa, ta lẹ̀yin rò pé ó ṣokùnfà dídásílẹ̀ Olóyè Sunday Ìgbòho? Ẹ bá wa fi sí abẹ́ comment section. Díẹ̀ lára ohun tá a mọ̀ nípa Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo ayé mọ̀ sí Ìgbòho Òòṣà, owó baba dami, díẹ̀ lára ohun tá a mọ̀ nípa wọn rèé o. Ẹ má gbàgbé, ẹ follow, kẹ́ ẹ like post wa, kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ comment. Don't forget to click the follow tàbí subscribe button kẹ́ ẹ lè wà updated o. Sunday Ìgbòho, a kú oríire náà o, ire o.